Ni wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo ẹ̀yin èèyàn lú, mo kí yín, ẹ káàbọ̀ padà o sórí ètò Ayétòrò níkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ó dá ẹ jẹ́ máa fi abala àkọ́kọ́ ká máa fi ṣèfàjẹ́ lónìí, kí n máa kí dókítà wa ń káàbọ̀ sórí ètò fún tòní. Dókítà tí a ti mọ̀ bí ẹni mowó ni dókítà aráàlú Olúbùsáyọ̀ Mo dúpẹ́ ẹ náà ni ẹ tún bùnmu nínú omi ọgbọ́n wọn fún tòní. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀, ká máa kíra happy new year.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe olóòtú, happy new year.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá kí gbogbo ọkàn tí wò wá lágbàáyé.
Ìkíní náà ni pé kí n kọ́ kí gbogbo wọn ní happy new
happy new year.
Ọdún tá a bọ́ sí, ọdún 2023, ó máa pé gbogbo wa.
Àmín o, àmín.
Ọlọ́run á dẹ̀ fún wa ní àlàáfíà
Àmín o.
tó pé ní ọdún tuntun.
Àmín, àmín, àmín.
Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kì í ṣọ̀rọ̀ àmì nìkan ni ọ̀rọ̀ àlàáfíà. Nǹkan tá a bá ti gbọ́, ká máa mú lò.
Ẹ o. Ká mú un lò.
Ìyẹn ló ṣe pàtàkì, kì í ṣe pé ká máa ṣe àmì, àmì,
Ká máa ṣàmì, ká má sì ṣe tán àti yí padà.
Bẹ́ẹ̀ ni.
Ah, bẹ́ẹ̀ ni, wọ́n ní kọ́lọ̀ fún aláàfíà pípé, àmì nìkan kọ́ nìdáhùn rẹ̀. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Kódà kí ni a fẹ́ pẹ̀kẹ́lù lónìí? Gbogbo aráalé, wọ́n ní ìpolówó ọjà làgbúmọ̀ òwò. Ẹjẹ́ àfiṣẹ́ wa ká fi gbéṣẹ́ yín lárugẹ. Ètò Ayétòrò ó ti kọjá ètò ìlú kan. Bọ́n ti ń wò wá lórílẹ̀‐èdè Nàìjíríà ní ń wò wá lórílẹ̀‐èdè ibòmíì, ní ń wò káàkiri abẹ́ ọ̀run. Tí àwọn akẹ́wọ̀n èèyàn tún láǹfààní àti wo ètò yìí lórí ojú òpó ìtàkùn agbára káyé YouTube. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lè polówó ọjà yín kí n tẹ̀ ń ṣe káráyé lè mọ̀ ọ́n ń bẹ kalẹ̀ sí, ká sọ àdírẹ́sì yín fáwọn èèyàn, ká sọ fóònù nọ́mbà yín àti fi tẹ́ kalẹ̀ sí ń tẹ̀ ń ṣe ń bẹ̀ gangan, ká fi tó gbogbo ayé létí. Ojú òní ti wá o, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ó dáa, kókó tá a pẹ̀kẹ́lù lónìí ni fibroid, oyún ìju ní kókó tá a fẹ́ gbéyẹ̀wò lónìí. Dókítà wa yóò tan ìmọ́lẹ̀ sí oyún ìju fún wa. Dókítà wa, bàbá ń sọ nípa oyún ìju yìí tí àwọn onígẹ̀ẹ́sì ń pè ní fibroid, àlàyé mi ẹ fẹ́ ká yóò mọ̀ nípa àrùn yìí.
Àrùn yìí, ìkíní ni pé ó wọ́pọ̀ ní àárín ìkíní torí ilé ọmọ ló máa ń wà, so obìnrin nìkan ló lè ní.
Ọkùnrin bọ́nu ní oyún ìju báyìí.
Torí Ọkùnrin ò ní ilé ọmọ. Ìkíní nìyẹn. Àwọn tó bá jẹ́, a máa ń pè ní reproductive age, ní àsìkò téèyàn lè bímọ,
téèyàn lè bímọ,
ló máa ń jẹyọ. Ó wọ́pọ̀ gan-an, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń ní, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ lè má mọ̀. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni wípé àwọn muscle ilé ọmọ ó kàn déédéé. A sọ̀rọ̀ cancer nígbà kan.
Bẹ́ẹ̀ni. Jẹjẹrẹ.
Jẹjẹrẹ. Pé kíní àwọn muscle yẹn kàn déédéé bẹ̀rẹ̀ sí dàgbà tí wọn ò ní control. Nǹkan tó ń fa oyún ìju nìyẹn. Ìyàtọ̀ dídàgbà tó ń dàgbà tá à ń pè ní growth yìí ni wípé òun kò ní cancer nú. Benign la máa ń pè wọ̀nyẹn. Àwọn tó bá ti ní cancer nú, benign non benign growth of the muscles and connective tissues of the uterus, tá à ń jẹ́ tá a mọ̀ sí ilé ọmọ. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ó dà, kí nìdí tí a fi ń pè lóyún ìju? Oyún gbólóhùn oyún tó wà mẹ́, torí bàbá ń sọ nípa oyún, bẹ́yìn bá lóyún, ọmọ ni ó fi bí. Ṣùgbọ́n bó ló ṣe wá di oyún ìju torí?
Wọn ò lè bí eléyìí o.
Ṣùgbọ́n tó bá pẹ́ tó ti tóbi sínú, á rí bẹ́ẹ̀ ni pé onítọ̀hún lóyún, ikú á ṣe gbẹ̀ǹdù bí ẹni tó lóyún. Torí ẹ̀ náà fi ń pè ní oyún ìju.
Ní oyún ìju. Ó dà, kí ni àwọn tí ń ṣokùnfà oyún ìju ní àgọ́ ara àwọn obìnrin?
Àti ẹ̀ mọ nǹkan tó fà á. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n risk factors wà.
Àwọn tó ṣeé ṣe kó fà á.
Tó lè fà á. Àwọn risk factors ẹ̀ la bá sọ. Number one, o gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ obìnrin. So gbogbo obìnrin lè ní. Ìkejì, o gbọ́dọ̀ wà ní reproductive age.
Ní àkókò tó wáyé kéèyàn lóyún tó ń bímọ.
téèyàn lè Bímọ. Ìkejì nìyẹn. Ìkẹta, bí a pé a jẹ́ èèyàn dúdú, black race, ó wọ́pọ̀.
Nílẹ̀ aláwọ̀ dúdú.
Bẹ́ẹ̀ ni, ju òyìnbó lọ.
Kí wàá nìyí tó fi rí bẹ́ẹ̀?
Àárí àmọ́, ṣùgbọ́n gbogbo research tí wọ́n ti ṣe, wọ́n rí i pé ó wọ́pọ̀ lára nǹkan tó fà á o, bóyá nǹkan kan wà nínú ẹ̀jẹ̀ wa tó ń fà á, mọ̀ pé èèyàn jẹ́ èèyàn dúdú, ó wọ́pọ̀. Bí èèyàn tẹ̀ jẹ́ èèyàn, téèyàn bá tó wá ní dúdú, ó máa ń tètè ń jẹyọ. Younger age group ló máa tètè ń jẹyọ ju tàwọn òyìnbó. Kì í ṣe pé òyìnbó ò lè ní, ṣùgbọ́n ó wọ́pọ̀ ní téèyàn dúdú.
Ẹ o, ẹ o, ẹ o.
Then àwọn òyìnbó, wọ́n máa ń dàgbà díẹ̀ kí tiwọn tó yọ, tiwa máa ń tètè ń yọ. Ìkẹta, pé a tún jẹ́ èèyàn dúdú, tiwa máa ń tóbi ju ti àwọn òyìnbó lọ. Ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ àmọ́, ṣùgbọ́n nǹkan tá a ti tí oríṣiríṣi studies tó ti show nìyẹn.
Tilẹ̀ aláwọ̀ dúdú ó wọ́pọ̀, ó sì tó máa ń tóbi ju ti àwọn òyìnbó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ jẹ́ n béèrè báyìí, ṣé kì í ẹ rò pé bóyá àwọn tá à ń jẹ ní ọ̀dọ̀ wa ń bí ló máa ń fà á kí àwọn obìnrin wa gán sábà máa ní oyún ìju yìí?
Mi ò rò bẹ́ẹ̀, nítorí lára nǹkan náà tó ṣàkíyèsí tó jẹ́ risk factors, mo máa débẹ̀, oúnjẹ wà ń bẹ̀, but àwọn gan ń jẹ oúnjẹ wọn gan ò dáa ju tòyìnbó, ò dáa ju tiwa. Àwọn tó ń jẹ red meat púpọ̀, wọ́n rí i pé wọ́n ní risk factors. Àwọn tó ń mutí is also a risk factor.
Àwọn obìnrin tí bá ń mutí.
Mutí, tá a bá dẹ̀ wò ó, obìnrin tó ń mutí nílùú òyìnbó ó pọ̀ ju obìnrin tó ń mu ọtí Lọ́dọ̀ wa ń bí.
lọ́dọ̀ wa ń bí.
So torí ẹ̀ mo fi ní àmọ́ nǹkan tó fà á, ṣùgbọ́n àkànrí àwọn risk factors yìí, téèyàn bá lómi lára púpọ̀
ń o
is also a risk factor. Obesity is a risk factor.
Téèyàn sanra.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe tí kóńtọ̀ ní jẹyẹ
Fibroid.
Oyún ìju yìí.
Bẹ́ẹ̀ ni. Then tí ìyá èèyàn bá ní àbẹ́ ẹ̀gbọ́n èèyàn bá ní, ó ṣeé ṣe.
Kí wọ́n ní nínú ìran ènìyàn.
Bẹ́ẹ̀ ni. So àwọn risk factors fún
tó máa ń fà á nù. Ó dà, jẹ́ kí n béèrè báyìí, ǹjẹ́ bí èèyàn bá ní oyún ìju, ǹjẹ́ ó ní ìjàmbá àbí àkóbá tó lè ṣe fún àgọ́ ara obìnrin?
Ibi tó bá wà nílé ọmọ ló máa sọ irú nǹkan tó máa gbé yọ. Èèyàn tiẹ̀ lè ní ìju kí àmì kankan má mọ̀, kó má hàn.
Kó má fara hàn.
Kó má ní àmì kankan, bóyá kàn lọ ṣe nǹkan míì lọ́dọ̀ dókítà ní dókítà yẹ̀ wò, ah, kí ló wà nísàlẹ̀ inú ẹ̀? Bóyá lọ ya fọ́tò rárá, ó dẹ̀ ní ìju o, ó lè wà asymptomatic. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn tó máa ní, tó bá ṣe nǹkan oṣù, ó máa ń pọ̀ gan-an, a tún máa bù, a máa dì, a máa ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ní eléyìí tí àwọn obìnrin máa ń lò tó máa ń pè ní páàdì, Wọ́n lè má lè lò ó torí ẹ̀jẹ̀ yẹn á ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Ó lè ṣe eléyìí tó jẹ́ pé bíi tó wẹ̀lì ni wọ́n á máa tó, ó máa ń pọ̀ gan-an.
Heavy menstrual bleeding. Wọ́n tún lè ní eléyìí tá à ń pè ní intermenstrual bleeding. Ó ti ṣe nǹkan oṣù tán, láàárín
Yóò ṣàṣeyọrí tó bẹ̀rẹ̀.
á tún bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, tí àwọn àtọkọ wọn bá ń dán bá a ṣe sọ̀rọ̀ ẹ̀jẹ̀ báyìí, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ̀jẹ̀ yẹn á pọ̀, ẹ̀jẹ̀ tó ń lù sí pọ̀.
Ẹ̀jẹ̀ tó ń jáde lára wọn.
Ó ti pọ̀ jù, ẹ̀jẹ̀ ara wọn á bẹ̀rẹ̀ sí lọ ẹlẹ̀, àní wọ́n lá anemia. Wọ́n tún lè ṣe ilé ìtọ́ tó máa bẹ̀rẹ̀ sí fa ẹ̀jẹ̀ sí lára.
Ẹ̀jẹ̀ sí èèyàn lára. Ó dà, oyún ìju yìí, ṣé ọ̀rá ló máa ń dì sí inú tó máa ń wú ni àbí tissue?
Bẹ́ẹ̀. Mo ti sọ pé àwọn muscle àti connective tissue ilé ọmọ, àwọn ló bẹ̀rẹ̀ sí dàgbà tó ẹ̀, wọ́n kàn ń wọ́n ń grow abnormally.
Ń wò. Ó ṣe wá kan tẹ̀jẹ̀ tí ẹ̀jẹ̀ ó máa jáde lọ́pọ̀lọpọ̀?
Ibi tó wá sí ni.
Ẹ o.
Bó ṣe wá ilé ọmọ, ibi tí ẹ̀jẹ̀ pọ̀ sí ni. Bẹ́ẹ̀ ni.
Ó dà, bí èèyàn bá ní oyún ìju, ṣé ó máa ń fi àpẹẹrẹ hàn téèyàn ó máa fúnra?
Bẹ́ẹ̀ ni.
Tóbìnrin bá ní, bóyá ó ní àwọn àpẹẹrẹ kan, àmì kan tí ó máa yọjú tí obìnrin ó fi mọ̀ pé ah, oyún ìju ti wà?
Ah, mo ti bẹ̀rẹ̀ sí sọ, tí nǹkan oṣù bá ń pọ̀.
Tó bá ń pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ àmì. Tó bá ní intermenstrual bleeding, ó lè jẹ́ àmì. Wọ́n lè rí pé nǹkan wú sí ìsàlẹ̀ inú wọn. Àmì kan nìyẹn. Ó tiẹ̀ lè ṣe wípé ẹ̀ tó ń bá àwọn àtọkọ wọn bá ń dán nǹkan wò, ó lè máa dùn wọ́n gan-an. Àmì kan.
Nínú ilé ọmọ àbí lójú ara?
Ìgbà tọkọ àtìyàwó ń dán nǹkan wò, kì í ṣe pé ó dé Ilé ọmọ, ẹnu ọ̀nà ilé ọmọ ni wàhálà yẹn.
ilé ọmọ. Yóò sì tún wọn ní ìrora ń bẹ̀.
Painful coitus, yes.
Ọ̀dà, ṣé bí obìnrin bá yọkùn, tóbìnrin bá yọkùn, ṣe mọ̀ ọkùnrin la mọ̀ pé ń yọkùn, ṣé bóbìnrin bá yọkùn báyìí, ṣé ó túmọ̀ sí pé ó ti ní ìjùnú tó yẹ ẹ pé máa ń tóbi?
Ó lè jẹ́ ọ̀rá ló wà ní ikùn, tó wà ẹran ara ní ikùn. Obìnrin lè yọ kù, kò túmọ̀ sí pé ó ní ìju. Ìju láti ilé ọmọ.
Láti inú ilé ọmọ.
Ọmọ lòún ti ń wá. Òótọ́, tí ikùn bá tiẹ̀ yọ tán, bá tẹ̀ ẹ́, wọ́n á mọ̀ pé kò sí nǹkan kan nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹni tí ó ní ìju, tá a bá tẹ̀ bá rí pé ibẹ̀ le.
Kódà, ṣé lótìtọ́ ni wọ́n máa ń wí pé oyún ìju yìí kì í jẹ́ kí obìnrin ó lóyún ni, àbí pé tóbìnrin bá lóyún kò ní jẹ́ kọ́mọ rẹ̀ ó dàgbà? Ṣóòótọ́ ni?
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ní oyún ìju tó dẹ̀ lóyún pẹ̀lú ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí ó sì bí ọmọ.
Wọ́n á dẹ̀ bí. Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé bẹ́ẹ̀ oyún ìju lè dè ṣèdúró ọmọ báyìí.
Ibi tó bá wà.
Ẹ o.
Ṣé mọ̀ pé bí ilé ọmọ ṣe wà, ibi tó bá wà, àwọn míì ó lè fa ìdíwọ́.
Àwọn míì ó lè fa ìdíwọ́, kì í ṣe gbogbo oyún ìju ní ń fa ìdíwọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó lè jẹ́ kí obìnrin bímọ, ó sì lè jẹ́ kó má bímọ.
Bẹ́ẹ̀ ni.
Ó dà.
Ṣùgbọ́n ẹni tó bá ń wá oyún, tí wọ́n ti ṣe gbogbo test, tí wọ́n rí pé kò sí wàhálà, bọ̀ tí ìjú wà ń bẹ̀, tí kò sídìí tí ò yẹ kó fi lóyún, nígbà míì dókítà yẹn jẹ́ àkókò yọ ìjú yìí kúrò.
Ẹ o, ẹ o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin èèyàn ìlú tí láǹfààní àti máa wo ètò Ayétòrò níbi gbogbo lábẹ́ ọ̀run, àlàyé nípa oyún ìju ní dókítà wa tó ti ń tan ìmọ́lẹ̀ sí yìí. Bóyá ẹ̀yin ní ìbéèrè kan àbí òmíì tẹ́ fẹ́ béèrè, wọ́n ní ẹni bá mojú ọ̀nà ńlá ń yóò tọ́. Dókítà ń bẹ ní agbára báyìí. Ẹ láǹfààní bí ẹ ti ń pè látàárọ̀, ẹ rí pé mo gbé ìpè ń bí a ti bẹ̀rẹ̀ ètò gẹ́gẹ́ tá a ti bẹ̀rẹ̀ ètò yìí ni ìpè yín wọlé. Bóyá ẹ fẹ́ kí wa kú ọdún ni, ẹ wá jẹ́ pé ẹ fẹ́ kí wa kú ọdún ni, ẹ láǹfààní láti fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ lórí ètò yìí. Sọ pé àkọ́kọ́ rú rẹ̀ rèé, ewé àkọ́kọ́ tá àkọ́kọ́ já lórí ètò inú ọdún tá a wà yìí nìyẹn. Ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yìí ṣọwọ́ lórí ojú òpó ìtàkùn agbọ́rọ̀káyé WhatsApp wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá fi ṣọwọ́ ń wó rí Ẹ ṣe ojú òní tí wá o. Bóyá ìbéèrè ńlẹ̀ yìí sì fẹ́ béèrè tẹ́ fi ń pè wá láti nǹkan. Bẹ́ẹ̀ ni wọ́n ní etí inú lè dùn lò. Bẹ́ẹ̀ ni, torí gbogbo bí ìpín yín bó ti wọlé ni mò ń rí, ṣùgbọ́n mo lè gbé ìpè o. Àtẹ̀jíṣẹ́ náà ní kẹ́ ẹ fi ṣọwọ́ bó bá jẹ́ ìbéèrè ènìyàn fẹ́ bi dókítà nípa kókó tá à ń ṣe lálàyé lónìí. Kódà gan bí ò jẹ́ kókó tá à ń pẹ̀kẹ́lù lónìí, bàbá ní ohunkóhun tí ó rú yín lójú nípa àwọn àgọ́ ara yín, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín sọ. Ẹ má wàá gbàgbé, wọ́n lè dálù ní ìṣèlú bí eégún bó ti ń gbowó òde ibì kan làwọn atọ́kùn tá ń gba ti ibòmíì. Lórí ètò yìí, bẹ́ẹ̀ bá ti fẹ́ fi àtẹ̀jíṣẹ́ yín sọwọ́, tẹ́ bá fẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ yín jáde, orúkọ yín yóò wà ńbẹ̀ àti ìlú tẹ́ ẹ wà tẹ́ ẹ fi ń fi àtẹ̀jíṣẹ́ yín sọwọ́. Orúkọ yín àti ìlú tẹ́ ẹ ó gbọ́dọ̀ wà ńbẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ tẹ́ fẹ́ ká kà á kí dókítà sì dáhùn ìbéèrè yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Àwọn tá a jọ ń ṣètò ní gbogbo ìgbà wọ́n ti mọ̀, ṣùgbọ́n mò ń tún àlàyé yìí ṣe nítorí àwọn tó darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ lórí ètò yìí. Inú gbàpò tí ó jókòó, bí ẹ bá yá ní àwọn kókó tí ó wà lọ́kàn yín tẹ́ fẹ́ gbọ́ àlàyé ń pa rẹ̀ nípa bí àlàáfíà bó ti lè jọba náà àgọ́ ara wa tí àwa pẹ̀lú tá a sì ti pẹ̀kẹ́lù lórí ètò yìí, ṣùgbọ́n tẹ̀yin ò láǹfààní àti wò, ẹ lọ sójú òpó ìtàgùn agbọ́rọ̀káyé YouTube wa. Bẹ́ẹ̀ ni, Kaftan TV, ẹ lọ síbẹ̀, àbí kẹ̀tẹ̀ Ayétòrò Kaftan TV Yorùbá, Ayétòrò Kaftan. Bó tilẹ̀ jẹ́ pé Ayétòrò Kaftan TV nìkan lẹ tẹ̀sójú òpó YouTube, yóò gbé gbogbo ètò Ayétòrò jáde, gbogbo àwọn kókó kọ̀ọ̀kan tá a ti pẹ̀kẹ́lù kí àlàáfíà kó lè wà lágọ̀ọ́ ara, gbogbo rẹ̀ ni ó gbé jáde. Èyí tí a bá fẹ́ wò ń bẹ̀, ẹ láǹfààní àti wò ó. Èyí tí a bá fẹ́ fi ṣọwọ́ sáwọn èèyàn yín ń bẹ̀, ẹ láǹfààní àti fi ṣe ọwọ́ sí wọn lójú òpó wọn. Èyí tí a fẹ́ dáńlóòdù fúnra yín láti máa wò ní ilé, ẹ láǹfààní àti dáńlóòdù rẹ̀. Ojú òní tí wá o, àjọṣepọ̀ tí ń bẹ láàrin wò ní bàjẹ́. Mo ti rí àtẹ̀jíṣẹ́ yín, ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Dókítà wa, ẹ kú ńlá tẹ̀ nǹkan.
Ẹ ṣe, olóòtú.
Ǹjẹ́ oyún ìjú tá à ń pẹ̀ kẹ́lú yìí, ǹjẹ́ nítọ́jú rárá?
Ó ní ìtọ́jú. Wọ́n lè fúnyàn ní oògùn tó máa mú kéré sí i. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, wọ́n máa ń fúnyàn lóògùn tá mú kéré sí i kán tó ṣe iṣẹ́ abẹ. Iṣẹ́ abẹ tiẹ̀ wá pín sí méjì. Eléyìí tó máa jẹ́ nínú ẹ̀, ìkan wà tó jẹ́ pé wọ́n á ìyẹn gan ló dájú pé ìtọ́jú tó jẹ́ pé kò lè padà wá mọ́. Tó bá gbé ilé ọmọ síta, tí ilé ọmọ bá sì kúrò ńbẹ̀, ìyẹn tó túmọ̀ sí pé kò síbi tí fibroid á lè wá sí mọ́ nínú àgọ́ ara.
nínú àgọ́ ara obìnrin. A jẹ́ pé ilé ọmọ nìkan ní ń dúró sí.
Ibẹ̀ ló ń dúró sí. So ìyẹn hysterectomy, wọ́n á gbé ilé ọmọ síta. Ṣùgbọ́n èèyàn tó bá ti bímọ tán nìkan wọ́n lè ṣe yẹn fún. Ẹni tó bá ti bímọ tán tí ò retí ọmọ, ó ti bí márùn mẹ́fà, tó mọ̀ pé ó ti rìtáyà ní ọmọ bíbí, irú dókítà á sọ pé ok, yà kúkú gbèsè ìyẹn ní 100%.
tí ò retí ọmọ mọ́,
The operation kejì tó máa ń ṣe, a máa ń pè ní myomectomy. Gbogbo àwọn fibroid yẹn tó kò túmọ̀ sí ẹyọ kan, ó lè ṣe ẹyọ kan ńlá, ó lè ṣe ńlá mẹ́fà, méje, mẹ́jọ.
Nípìn obìnrin kan ṣoṣo.
So nǹkan tí myomectomy túmọ̀ sí ni pé wọ́n á máa yọ àwọn fibroid yẹn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn míì akéré gan tí wọ́n ò ní yọ, tí wọ́n á wá rán padà. So ìyẹn wọ́n ń pè ní myomectomy. Irú ẹni tí ò tí ì bímọ tán ni wọ́n lè lo ìṣe irú ìyẹn fún.
Ọ̀dà, bí ìjú bá wá tó bíi márùn-ún mẹ́fà sínú obìnrin kan, ṣé yóò lóyún?
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní multiple fibroid tán dẹ̀ lóyún. Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé ìjú wà nínú wọn tó pọ̀, tán gbà padà lóyún.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dáa, yàtọ̀ sí pé bóyá a ṣe iṣẹ́ abẹ, torí onírúurú iṣẹ́ abẹ méjì ńlẹ̀pẹ̀ kẹlú báyìí.
Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ sí pé yóò ṣiṣẹ́ abẹ, ṣé ara bẹ̀rẹ̀ àbóògùn àbáwọn oúnjẹ téèyàn lè máa jẹ tó jẹ́ pé ó lè wo àrùn oyún ìju yìí?
Tó lè wò ó.
Tí ò ní tí tó jẹ́ Tí ó lọ.
Á lọ. Kò sí.
Tí ò ní jẹ́ kí aṣọ operation rárá.
Ah, kò sí. Oògùn wà.
O.
Mo sọ pé oògùn wà tó lè mú kéré.
Tí yóò sọ di kékeré.
Shrink. Ṣùgbọ́n kò mú lọ. Bóyá àsìkò tó yẹ ká sọ ni a gbọ́ àwọn èèyàn tí wọ́n sọ wípé wọ́n máa fún èèyàn ní àgbo pé onítọ̀hún á fi fibroid ọ̀hún ṣe ìgbọ̀nsẹ̀. Mo tiẹ̀ ti rí èèyàn tó jẹ́ pé owó gọbọi ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Kò sí ìyàtọ̀. Ìjú ò sí ní ọ̀nà ọ̀fun.
Kò sí lágbẹ̀dù.
Agbẹ̀dù.
Kò sí
tó fẹ́ bàdé ibi téèyàn fi Kò sí, ọ̀tọ̀ọ̀tọ̀.
tó ti ṣe gbọ̀nsẹ̀. Kì í ṣe ilé oúnjẹ ló wà, ilé ọmọ ni.
Kì í ṣe ilé oúnjẹ ló wà, Ilé ọmọ ló wà, so kò sí béèyàn ṣe lè fi ṣe gbọ̀nsẹ̀ dànù. Wọ́n kàn gbowó wọn jẹ ni.
Ṣé lóòótọ́ ni wọ́n lè fún yàn lóògùn tí èèyàn sì bí jáde bí ọmọ? Torí a gbọ́ àwọn kan sọ wípé wọ́n fún yàn lóògùn tó jẹ́ pé èèyàn sì bí ìjó ń dànù bí ọmọ.
Kò sóòótọ́ ń bẹ̀.
Nígbà tí a wípé ilé ọmọ ló wà o.
Torí ẹ̀ ni mo fi sọ wípé èèyàn lè lóyún pẹ̀lú ìju. Mọ́zù ilé ọmọ ló wà. Ọmọ tó bá wà nú inú ilé ọmọ ló wà. Ìyẹn ló lè máa lágbà ọ̀nà jáde. Eléyìí tó wà lára ilé ọmọ, kò sí bó ṣe máa bọ́ sínú tí á jáde bí ọmọ.
Inú ẹran tí ń bẹ nílé ọmọ ló wà.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí kókó ta máa ṣọ.
Exactly. So mi ò mọ chemistry àbí biology táwa fi bí Bí ọmọ.
tí wọ́n fi bí ọmọ. Ó dáa, wọ́n sọ pé bí ìjú bá ń dàgbà pé ó lè pọmọ nú aláboyún, ṣòótọ́ ni?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ibi tí wọ́n wà. Ìjú wà ń bẹ̀, ọmọ lè dákẹ́. Ìjú ò sí ń bẹ̀, ọmọ lè dákẹ́.
Kì í ṣe ìjú ní pọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe dókítà, wojú òní tìyín. Wọ́n á dájẹ́ kí wọ́n á béèrè báyìí, yóò ti tó oṣù mélòó àbí ọ̀sẹ̀ mélòó tí èèyàn ó ti ní ìju tí ó fi ní ìmọ̀lára rẹ̀ pé mọ̀ ti ní o?
Ó lè wà ń bẹ̀ kéèyàn má tiẹ̀ mọ̀.
Rárá.
Bẹ́ẹ̀ ni.
Tí yóò sì fi gbogbo wọn rẹ̀ tán.
Asymptomatic, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n obìnrin tó bá ti wá bímọ tán tí ó sì mọ̀ pé ìjú wà nínú òun, tó sì ti bí gbogbo ọmọ rẹ̀ tán, ṣé kò lè ṣe ìpalára fún un?
Kò sí ìpalára tó fẹ́ ṣe fún un. Tó bá tiẹ̀ jẹ́ pé téèyàn yẹn bá ti ń wọ menopause, tó bá jẹ́ pé ìgbà yẹn gan lọ́mọ ní ọ̀kan lọ́ọ́ ìfọ̀ ìgbà, kò ń sí nǹkan tó máa ń ṣe because àwọn hormone ara obìnrin ó wà ní ìdí tó fi ń tóbi sí. So, ìgbà tó mú yẹn bá bẹ̀rẹ̀ sí lọlẹ̀ ní menopause, òun náà bẹ̀rẹ̀ sí kéré.
Ìyún wọn bẹ̀rẹ̀ sí ní kéré.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, irú àwọn ìrora wo ni wọ́n máa ń ṣe fún obìnrin tó bá ní ìju? Ṣé kò lè fà kí inú máa dùn wọ́n, kí wọ́n máa lọ́nu mọ́lẹ̀, àbí ní àkókò tó jẹ́ pé wọ́n máa ń gba nǹkan àlejò wọn tí yóò máa dùn wọ́n nú?
Nígbà tó bá ń ṣe nǹkan àlejò, ó lè máa dùn wọ́n.
Ẹ o.
Wọ́n ń dán nǹkan wò, ó lè máa dùn wọ́n.
Ẹ ṣe dókítà, wojú òní tìyín. Ó dà, ẹ jẹ́ kí n béèrè báyìí, ṣé lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe iṣẹ́ abẹ
Bẹ́ẹ̀ni.
Méjì lẹ pẹ̀lẹ́ nǹkan, ẹ ní ìkan wọ́n gbé lọ́mọ kúrò pátápátá.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ abẹ tó bá wá ṣe tán mú ìjú kúrò, tí wọn ò gbé lọ́mọ kúrò, ṣé ìjú tí ó tún lè padà wá àbí ò lè padà wá mọ́?
Mo ti sọ, ìgbà tí ilé ọmọ bá ti wà ń bẹ̀, ìjú ti lè padà wá.
Ẹ o. Ó sì lè padà wá.
Òótọ́ tó wà ń bẹ̀ ni wípé mo sọ pé different sizes ni. Àwọn míì á kàn ti kéré.
Ẹ sọ bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n ṣe operation yẹn tí wọ́n ò fọwọ́ kàn, àwọn yẹn gbogbo látún bẹ̀rẹ̀ sí dàgbà sí. Bẹ́ẹ̀ ni pé the only definitive treatment ni pé kàn gbélé ọmọ síta, kò síbi tí ìjọ á ti dàgbà mọ́. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, irú àwọn oúnjẹ wo lèèyàn lè jẹ bíyà téèyàn bá ti ní ìfúnra pé òun mọ̀ ti ní ìjú, àbí tó ti lọ sílé ìwòsàn tó ń sọ pé ìjú ti ń bọ̀, irú àwọn oúnjẹ wo lèèyàn lè máa jẹ tó jẹ́ pé kò ní jẹ́ kó máa dàgbà?
Kò sí nǹkan tó wàá máa jẹ.
Tí ò ní fi dàgbà, ó máa dàgbà torí hormone ara obìnrin ló máa mú dàgbà.
Àwọn tí mú nǹkan dàgbà náà àgọ́ ara obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé dókítà, ojú òní tìyín. Ó dáa, ẹ jẹ́ kí àwọn ìbéèrè tí ó wọlé sí ọ̀dọ̀ mi ní ìgbà tí à ń ṣe sọ̀rọ̀ lórí àrùn jẹjẹrẹ. Onírúurú àwọn ìbéèrè ló wọlé, ṣùgbọ́n àwọn ìbéèrè tí ó ṣe é kà bí a ti ń ṣe lórí ètò yìí, mo ti wí fún yín pé ẹni bá fẹ́ fi ìbéèrè ṣọwọ́, ẹ fòkọ̀ yín sí i àti ìlú tẹ́ ẹ wà. Àwọn èyí tó ṣe é kà ni wọ́n kà jáde, èyí tó ní orúkọ àti èyí tó ní ìlú ni wọ́n kà. Àwọn kan fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ síbi tí mo ní kà lónìí, wọn láǹfààní àti kà á torí ẹ̀ tẹ̀lé àṣẹ àti ìlànà wa tá a fi ń ṣètò yìí. Ṣùgbọ́n àwọn tá a jọ ń ṣètò tó ti yé dáadáa, àwọn ni wọ́n ka ìbéèrè wọn jáde lónìí. Ẹnìkan ní èmi ní Amos Adéyẹmí láti Kanjí ní ìpínlẹ̀ Niger. Ó ní ẹ jọ̀wọ́ dókítà wa, pẹ̀lú ọjọ́ orí, ṣé bí ènìyàn bá ní ìṣòro ọ̀pá ẹ̀yìn, ṣó ní ìtọ́jú? Èsì púpọ̀.
Ọ̀pá ẹ̀yìn, ó túmọ̀ sí pé ẹ̀yìn ń dùn onítọ̀hún.
O pé ọjọ́ orí èèyàn ti dàgbà, èèyàn ti dàgbà, ṣé pẹ̀lú ọjọ́ orí èèyàn, ṣé ó sì
Ìtọ́jú wà. Tó bá jẹ́ pé ilé tó bẹ̀rẹ̀ sí le, àwọn dókítà tá à ń pè ní orthopedic surgeon, àwọn specialist nípa egungun ló yẹ kí wọ́n lọ rí. Ìtọ́jú wà.
Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa egungun.
Bẹ́ẹ̀ ni.
Ìtọ́jú wà fún un.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Adéyẹmí Amos láti ìlú Kanjí ní ìpínlẹ̀ Niger, dókítà ti dáhùn ìbéèrè yín o, àjọṣepọ̀ tí mẹ́lá ni wọn ò ní bàjẹ́. Ẹnìkan ní ó ní ẹ kú ètò bàbá, èmi náà kí yín o, ẹ kú wòran wa o. Ó ní dókítà wípé jẹjẹrẹ lè wáyé nípa kí orí ọmú wọlé, tàbí kí ọmú kí ó ní kóró nínú, tàbí kí orí ọmú yọ, ó máa yọ ẹ̀jẹ̀ nígbà tí a bá tẹ̀ ẹ́. Àwọn àmì tí ń bẹ lókè wọ̀nyí kò ṣe mí o, ṣùgbọ́n abẹ́ ọmú mi máa ń gbóná, ó sì máa ń dùn mí. Kí ni a lè ṣe sí irú àmì yìí? Ẹ jọ̀ọ́ dókítà, kí ni kí n ṣe tàbí ọ̀nà àbáyọ? Orúkọ mi ni Adé láti Ìkàrẹ́ Àkókó. Ó ní ìsàlẹ̀ ọmú ń gbóná.
Tí Tó bá gbóná, tí nǹkan bá sùn lé, tí ọmú bá
tó bá ṣẹ́ léra ẹ o.
Ó lè fà á. Ṣùgbọ́n tó bá ń dùn yàn, mastalgia la máa ń pè é.
Mastalgia.
Bẹ́ẹ̀ ni. Ó yẹ
Tí ọmú bá ń dùn yàn.
Ó yẹ kó rí dókítà. Ìkíní ni pé dókítà fúnra ẹ̀ á tún yẹ̀ ẹ́ wò, ṣé kò sí kókó Bẹ́ẹ̀ ni.
níbẹ̀.
Tí ọkàn dókítà ò bá tiẹ̀ balẹ̀, ó lè ní kó lọ ya scan ọmọ. Tí ò bá ti wá sí wàhálà, ọkàn á balẹ̀. Nígbà míì ní àárín nǹkan oṣù àwọn obìnrin tán, ìgbà tí wọ́n ṣe Tó ń yé ẹyin wọn lóṣooṣù, nígbà míì ọmú lè dùn yàn.
wọ́n gbàlejò ẹ o. Ẹ kì í ṣe pé yóò máa dùn yín gbogbo ìgbà.
Then kí wọ́n tó rí nǹkan oṣù náà, á kún, ó lè máa dùn ún náà.
Ṣùgbọ́n tó bá ti wá jẹ́ pé gbogbo ìgbà ni,
Wọ́n nílò àti rí Bẹ́ẹ̀ ni.
àti rí dókítà. Adé láti Ìkàrẹ́ Àkókó, dókítà ti dáhùn ìbéèrè yín o. Ẹnìkan ní èmi ni Adéwálé láti ìlú Èkìtì. Ìbéèrè mi ní tí obìnrin bá ń tọ̀ ẹ̀jẹ̀ tó fi jẹ́ pé ó rọ lápá, rọ lẹ́sẹ̀, ṣé àrùn jẹjẹrẹ lè fà á?
Ó ń tọ̀ ẹ̀jẹ̀.
Obìnrin ń tọ̀ ẹ̀jẹ̀.
Ó wá tún rọ lápá.
Ó rọ lẹ́sẹ̀, oníṣẹ́ àrùn jẹjẹrẹ lè fà á?
Téèyàn bá ń tọ̀ ẹ̀jẹ̀, nǹkan tó ṣeé ṣe kó jẹ́ ni pé láti kíndìnrín ni wàhálà ti wá.
Béèyàn bá ń tọ̀ ẹ̀jẹ̀, á jẹ́ pé kíndìnrín ló ní ìṣòro.
Bẹ́ẹ̀ ni. Ọ̀nà kíndìnrín àbí agbẹ̀ǹdù tá à ń gbé ìtọ̀ sí, tá à ń pè ní urinary bladder. Kò sí lè tí jẹjẹrẹ ò lè wà nínú ẹ̀. Kò dẹ̀ túmọ̀ sí pé jẹjẹrẹ ni. Ṣùgbọ́n ẹni tó bá ń tọ̀ ẹ̀jẹ̀, kì í ṣe nǹkan téèyàn á jókòó sílé sí kàn wo bọ̀. Téèyàn bá ń tọ̀ ẹ̀jẹ̀, dókítà á fẹ́ wo kíndìnrín, á fẹ́ wo agbẹ̀ǹdù títọ̀ máa ń stọ̀ sí, tá à ń pè ní urinary bladder. Ìkànnú ẹ̀ ní wàhálà ti wá.
Ṣé ó lè fà á kí apá ọ̀rọ̀ kẹsẹ̀ ọ̀rọ̀?
No.
Jẹjẹrẹ ni à ń sọ́gbà rẹ̀ o.
Nǹkan tó bá, àfi tó bá jẹ́ pé ó send secondary lọ ọ̀pọ̀lọpọ̀, tí apá ọ̀tún àbí apá òsì bá rọ, stroke nìyẹn. Nǹkan méjì lè wà pọ̀ nígbà kan náà.
Ẹ̀ṣojú òní tí yín o. Adéwálé láti ìlú Èkìtì, dókítà ti dáhùn ìbéèrè yín o. Ẹnìkan ní ẹjọ́ sà, ǹjẹ́ ó ṣeé ṣe kí ọ̀sà kí ó máa dùn ènìyàn lẹ́yìn? Àfọlábí láti ìpínlẹ̀ Benue.
Ulcer tó bá bẹ̀rẹ̀ láti iwájú, ó lè penetrate lọ ẹ̀yìn, òótọ́ ni.
Ó lè máa dùn yàn lẹ́yìn ọgbẹ́ inú.
Ẹ̀ kó dùn yàn dé ẹ̀yìn.
Dé ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́yìn bá wá ní irú ìṣòro bẹ́ẹ̀, kí ni kó wá ṣe o?
Ó gbọ́dọ̀ rí dókítà torí complication ulcer pọ̀. Tó bá ti ń ṣe yẹn, ó lè lọ bẹ́ ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀, tó jẹ́ pé ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ sí dà sí kú yàn. Perforated ulcer ni wọ́n pè yẹn, wàhálà ni. Nǹkan tó onítàn ṣe é ṣe kó ṣe operation sí ni.
Ọ̀dà Adéwálé láti ìpínlẹ̀ Benue, dókítà ti dáhùn ìbéèrè yín o. Ẹnìkan sọ pé ó ní ṣé ìyàtọ̀ wà láàrin appendix àti jẹjẹrẹ? Orúkọ mi ní Adébáyọ̀.
Ìyàtọ̀ wà ń bẹ̀.
Láàrin appendix àti jẹjẹrẹ, ó ń ṣe ní ìyàtọ̀.
Gbogbo wa la ní Appendix, ẹ̀yà ara kékeré kan ní apá ọ̀tún ní appendix. Tó bá tóbi là ń pè ní appendicitis, tá a lọ ibẹ̀ táwọn dókítà yọ. Jẹjẹrẹ, àrùn tó ń pààyàn ní téèyàn bá tètè tọ́jú ara ẹ̀.
Téèyàn bá tètè tọ́jú ara rẹ̀.
Bẹ́ẹ̀ ni. So ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti wà ní the same level.
Ẹ ṣé dókítà, wojú òní tì yín. Ẹ̀yin aráàlú, bí àtẹ̀jíṣẹ́ yìí ṣe ń wọlé, ẹ̀yin ẹjọ́ kó máa wọlé báyìí. Bó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, á ka àwọn àtẹ̀jíṣẹ́ yìí tó kù, torí wọ́n ti ń wí fún mi lókè lọ́hùn pé ká máa kọjá lọ sí abala tó kàn lórí ètò yẹn. Má gbàgbé, bẹ́ẹ̀ bá fẹ́ ká tẹ ká àtẹ̀jíṣẹ́ yín, orúkọ yín àti ìlú tẹ́ ẹ wà, ẹ fi sí i. Gbogbo tẹ́ bá béèrè ń ní dókítà yóò sì tan ìmọ́lẹ̀ sí. Ojú òní tì wá o. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin wa kò ní bàjẹ́ lọ́la Ọlọ́run Elédùmarè. Dókítà wa, ká tó máa ṣẹnu dédé síbí lábala tá a wà yìí, kí lámọ̀ràn tẹ́ ẹ ní fún gbogbo ọkàn tí ń gbọ́ wa yìí?
Àmọ̀ràn mi ni wípé tí wọ́n bá rí nǹkan tó yàtọ̀ ní ara ẹni tó jẹ́ pé bóyá páàdì kan ló ń lò lójúmọ́ tẹ́lẹ̀, tó bẹ̀rẹ̀ sí lo mẹ́rin márùn-ún lójúmọ́, wàhálà kan ti ń ṣẹlẹ̀.
ló ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀,
Àbí kí ó ṣe nǹkan oṣù tó dúró kó tó bẹ̀rẹ̀, wàhálà ti ń bẹ̀rẹ̀. Nǹkan tó kọ́ wa ni pé tá a bá ti ṣàkíyèsí nǹkan kan tó yàtọ̀ àgọ́ ara wa, ẹ jẹ́ á bọ́ síta ká lọ rí dókítà wa.
nínú àgọ́ ara, Àmọ̀ràn tó nínú látẹnu dókítà wa. Bẹ́ẹ̀ ni wọ́n ní ààbò ọ̀rọ̀ ó ti tọ́ fọmọlúwàbí. Wọ́n ní àtòjù ọ̀rọ̀ kágbọ̀n. Bẹ́ẹ̀ ni bá a sọ̀rọ̀ títí afẹ́fẹ́ ní ògbé lọ, ṣùgbọ́n èyí tí ó ṣe ní láǹfààní a máa dúró sinmi nísàlẹ̀ ẹ̀kún ẹni. Ẹ já fi sọ́kàn o, ká má bàa gbàgbé ojú òní ti ẹnìkọ̀ọ̀kan wa pé ká máa kíyèsí àgọ́ ara wa bí àwọn kò bára dé tó bá ń ṣẹlẹ̀, pé ká tètè sátọ̀ dókítà lọ. Ojú òní ti wa, àjọṣepọ̀ òní bàjẹ́. Dókítà wa, ẹ ṣe ojú mọ̀ ní tìyín o, ẹ kó ńlá tẹ̀ nǹkan o. Nínú ọdún tuntun tá a ṣẹ̀ṣẹ̀ rárí wọ̀ yìí, Ọlọ́run Lódùmarè yóò ṣàbò lórí ẹ̀mí wa o.
Àmín.
Àlọ àbọ̀ yín, Ọlọ́run máa bá yín pa á mọ́ o.
Àmín.
Ọlọ́run ó dá yín sí fún wa o.
Àmín.
Ẹnì kó sọ báńdíìtì o.
Àmín.
Ojú òsì ní tìyín o.
Àmín.
Gbogbo ẹ̀yin èèyàn lú, ẹ má yí kó ń bẹ́ o. Ẹ jẹ́ ká kọjá lọ sí òkè lọ́ngbà bá padà dé, á kàn lu abala tó kàn lórí ètò yìí. Mò ń bọ̀ o.